Éfésù orí 4, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 32. Nítorí náà èmi òǹdè nínú Olúwa, ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín, pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì yín, kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan. Ọlọ́run kan àti Baba gbogbo, ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Ṣùgbọ́n olúkúlùkù wa li a fi oore-ọ̀fẹ́ fún gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ̀bùn Kristi. Nítorí náà ó wí pé, nígbà tí ó gòkè lọ sí ibi gíga, ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ǹjẹ́ ní ti pé ó gòkè lọ, kí li ó jẹ́? Bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀. Ẹni tí ó ti sọ̀kalẹ̀, òun kan náà li ó sì ti gòkè rékọjá gbogbo àwọn ọ̀run kí ó lè kún ohun gbogbo. Ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelisti, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi, títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, tí à ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì síwá tì sẹ́yìn, tí a sì fi ń gbá kiri nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n àti múniṣìnà. Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́, kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ ní ohun gbogbo, ẹni tí ń ṣe orí, àní Kristi. Láti ọ̀dọ̀ ẹni tí ara náà tí à ń so ṣọ̀kan pọ̀, tí ó sì ń fi ara mọ́ra nípa gbogbo oríkèé ìpèsè, gẹ́gẹ́ bí iṣẹ́ olúkúlùkù ẹ̀yà ara ní ìwọ̀n tirẹ̀, ó ń mú ara náà bí sí i fún ìdàgbàsókè òun tìkára rẹ̀ nínú ìfẹ́. Ǹjẹ́ èyí ni mo wí, tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé, láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́, àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí ń rìn nínú ìrònú asán wọn. Òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run, nítorí àìmọ́ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn. Àwọn ẹni tí ọkàn wọn lè rékọjá, tí wọ́n sì ti fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwà èérí gbogbo. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Bí ó bá ṣe pé nítòótọ́ li ẹ ti gbóhùn rẹ̀, tí a sì ti kọ́ yín nínú rẹ̀, gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́ kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn, kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín, kí ẹ sì gbé ọkùnrin titun nì wọ̀, èyí tí a dá nípa ti Ọlọ́run lí òdodo àti ti ìwà mímọ́ òtítọ́. Nítorí náà ẹ fi èké ṣíṣe sílẹ̀, kí olúkúlùkù yín kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́, nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa li àwa í ṣe. Ẹ bínú, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú yín. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́, ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá, kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára, kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore-ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Ẹ má sì ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, ẹni tí a fi ṣe èdìdì yín dé ọjọ́ ìdáǹdè. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín. Ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín, gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín.